Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé ní orúkọ Jésù Kristi, ọba òkè tó dá ọ̀run ayé, kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá, kó máa ṣe aṣíwájú alátìlẹ́yìn wa. Orílẹ̀-èdè Yorùbá náà tá ń jà fún, ọ̀run kó sọ̀kalẹ̀ kó gbà fún wa. Gbogbo ohun tó lè fẹ́ fa ìdíwọ́ ìdènà, àwọn ogun ọ̀run, ní orúkọ Jésù Kristi, kan mú kúrò lọ́nà. Ẹ̀mí Ọlọ́run tí ń ṣe aṣíwájú alátìlẹ́yìn ayé kó máa ṣe aṣíwájú alátìlẹ́yìn orílẹ̀-èdè Yorùbá náà, orílẹ̀-èdè Biafra ní gbogbo orílẹ̀-èdè náà tá a fẹ́ dá sílẹ̀ nínú orílẹ̀-èdè Yorùbá. Ní orúkọ Jésù Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Ètò yìí yóò lọ lórí ohun pàtàkì tó yẹ kí àwa Yorùbá mọ̀. Olúwa ti fún wa ní orílẹ̀-èdè náà, ṣùgbọ́n ó dàbí pé àwa fúnra wa là ń fara wa sẹ́yìn, nítorí pé tá a bá wo àwọn tó dìde fún rally, wọ́n ti tó sójà orílẹ̀-èdè kan tó jẹ́ pé kò sí ohun kan tó lè dá wọn dúró nínú ohun tí wọ́n bá determine láti ṣe. Ìbéèrè ni pé kí ló ń dá wa dúró? Ṣé àwọn ènìyàn mélòó kan tó yẹ pé wọn ò tó nǹkan kan, ṣé àwọn ló ń dá wa dúró? Ohun tí àwa Yorùbá yẹ ká ṣe ní ìsìn ni pé ká dìde, ká dedicate bóyá one week ni. Gbogbo àwọn tó dìde fún rally, tó ń lọ sí rally, just 2,000 2,000 from every state, ó ti tó fún wa. Kí wọ́n lọ, kí wọ́n ya lu gbogbo àwọn governors wa from every state of Yorùbá, the same day, the same week, kí wọ́n lọ sọ fún wọn wípé bóyá wọ́n fẹ́ wọ́n kọ̀, kí wọ́n tọwọ́ ní ìsìn, kí wọ́n dìde, kí wọ́n declare pé Yorùbá state kò wà answerable sí federal government of Nigeria mọ́ with immediate effect. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ plan yẹn. It's very simple, ṣùgbọ́n ó dàbí pé à ń dúró de United Nations. Nǹkan kan ni mo fẹ́ kẹ́ mọ̀ nípa United Nations. United Nations, wọ́n set it up fún àwa ọmọ àwa tá a wà lóko ẹrú. Ó ṣe pàtàkì. United Nations was not set up because of people in slave colony. Kí ni wọ́n ń pè ní slave colony? Oko ẹrú. Àwọn ìlú tó jẹ́ pé àwọn orílẹ̀-èdè àjòjì wọ́n consider ẹ pé ibi tí àwọn ẹrú àwọn wà, tí wọ́n ti tí ó jẹ́ pé gbogbo èso ilẹ̀ yẹn, àwọn orílẹ̀-èdè àjòjì ló ń jẹ gbogbo ẹ̀. Epo wa, ohun gbogbo ọrọ̀ wa, àlùmọ́nì, gbogbo ẹ̀, kì í ṣe àwa là ń control ẹ̀. Nítorí ẹ̀, slave colony ni àwọn tó dá United Nations òní wọ́n consider orílẹ̀-èdè Áfíríkà láti jẹ́. Ìdí rèé tí wọ́n fi so wá pọ̀. Kí ló ṣẹlẹ̀ ní lẹ́yìn ìgbà tí wọ́n parí òwò oko ẹrú? Reason tán fi parí òwò ẹrú ni pé wọ́n rí pé kàkà káwọn máa wá pẹ̀lú ọkọ̀ ojú omi láti wá máa kó ẹrú, táwọn bá sọ gbogbo area táwọn ti ń kó ẹrú yìí di slave colony ńkọ́? So nǹkan tí wọ́n ṣe ni pé wọ́n yan governor látọ̀dọ̀ wọn láti máa monitor that slave colony tó ń ṣe Africa. Ìdí rèé tí wọ́n fi stop òwò ẹrú, nítorí pé ó wà more profitable kí wọ́n sọ ibi tá a wà di slave colony ju wípé every time wọ́n wá pẹ̀lú ọkọ̀ ojú omi, wọ́n ń kó ẹrú lọ, àti pé at the long run, ọ̀pọ̀lọpọ̀ wa a máa bẹ̀rẹ̀ sí ní jí, nítorí pé wọ́n ti kùn wá lóorun.
Ọ̀nà wo wọ́n fi kùn wá lóorun? Number one, wọ́n re-indoctrinate wa. Kì í ṣe physically lásán o. Irú ẹbọra táwọn ń lò, ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ pé ẹbọra wọn ló le jù. Nǹkan tí ò yẹ ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Wọ́n rò bá wa oògùn wa ló le jù, ẹbọra wọn ló le jù. So wọ́n re-indoctrinate wa, wọ́n spiritually ni. So wọ́n make sure pé gbogbo ìtàn wa, history wa, a mọ̀ nǹkan kan pẹ̀ mọ́. Wọ́n wipe slate yẹn clean. So wọ́n wá gbé gbogbo system of government, everything tí wọ́n gbélé wa lọ́wọ́. A bẹ̀rẹ̀ sí ní sìn wọ́n, a bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ fún wọn. Slave colony ó ní àwà ó ní Africa. United Nations was set up by them, being ruled by them. Àwọn náà ló ń control. Ẹ lọ wo àwọn tó ń control United Nations, ẹ lè rí African kan bẹ̀. So wọ́n ṣe fún purpose Africa. Purpose tí wọ́n ṣe United Nations fún ni pé láti máa rule gbogbo orílẹ̀-èdè tó wà lábẹ́ àwọn. Nǹkan tí wọ́n ṣe United Nations fún nìyẹn. So tá a bá dúró de United Nations, à ń tanra wa. Àti pé Ọlọ́run ò fẹ́ kí á gbẹ́kẹ̀lé àwọn orílẹ̀-èdè míì láti ja ìjà ìgbára wa. Ọlọ́run nìkan òun ló ń jà fún wa. Ẹ má gbẹ́kẹ̀lé orílẹ̀-èdè kan, Britain, London, Europeans, America, ẹ gbàgbé ẹ̀. Nígbà tó bá délẹ̀ gangan tán, tí àwa bá ké pe Ọlọ́run, wọn lè dúró tì wá. Nítorí pé kí ni wọ́n ṣe fún wa? Ara nǹkan tí wọ́n ṣe fún wa ni pé wọ́n make sure pé àwọn gba the original ọ̀nà táwa fi ń sin Ọlọ́run, wọ́n gbà lọ́wọ́ wa, so that a ní lè máa communicate pẹ̀lú Ọlọ́run bó ṣe yẹ ká communicate. Wọ́n da gbogbo ohun ẹ̀ṣẹ̀ tó máa ń jẹ́ kí Ọlọ́run kọ̀yìn síyàn, wọ́n dà sí àárín wa. Ẹ̀yin ẹ wo ìgbà tí wọ́n, ẹ̀yin ẹ wo àtìgbà tí wọ́n ti wá sí orílẹ̀-èdè wa, kí ló bẹ̀rẹ̀? Oríṣiríṣi ẹ̀ṣẹ̀ tí gbogbo nǹkan tí ò sí nílẹ̀ wa, a bẹ̀rẹ̀ sí ní ṣe. Ó jẹ́ kí Ọlọ́run kó má gbọ́ àdúrà wa bó ṣe ń gbọ́ mọ́. Àwa à ń sìn òrìṣà. Àwa ni ọmọ David, àwa ni ìran Judah tí ń ṣe ìran ọ̀kan lára ẹ̀yà Ísírẹ́lì. Ẹ̀ṣẹ̀ òun ló mú wa ká gbàgbé èèyàn tá a jẹ́. Nísinsìnyí, láti gba orílẹ̀-èdè wa, àwọn leaders wa gbogbo tẹ́ ẹ rí, wọ́n sí fún wa, wọ́n ti rà wọ́n, wọ́n ti ra gbogbo wọn. Wọ́n mọ̀ pé àwọn làwọn ń control àwọn leaders wa. Àwọn leaders wa náà mọ̀ pé àwọn ló ń control àwọn. Wọ́n mọ̀ pé kò gbà wọ́n ní time láti mú wọn kúrò lọ́nà, mú àwọn leaders wa kúrò lọ́nà, tí àwọn leaders wa ò bá gbọ́ èyí tí wọ́n ń ṣe. Wọ́n mọ̀ pé kò gbà wọ́n ní time. Nítorí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn leaders wa ò lè sọ̀rọ̀ sókè. So ó wá wà lọ́wọ́ àwa ọmọ Yorùbá tá a fẹ́ túra wa sílẹ̀ lóko ẹrú nìsín, kúrò nínú slave colony, kí á dìde. Gbogbo àwọn state governors yìí, ẹ jẹ́ ká dedicate one week from Monday, ká yí kí 2,000, 3,000 kó ya lu every state governor, kó ya lu ọ́fíìsì wọn, kó dẹ̀ lọ command wọn authority, kì í ṣe pé ẹ̀bẹ̀, kó authorize wọn ní pé ní ìsìn ẹ tọwọ́ bọ̀wé pé on so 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 day, gbogbo state Yorùbá máa declare wípé from today, Yorùbá state is no more under federal government. Kò sí army, kò sí military tó lè gbógun ti gbogbo state wa. Ẹ wo gbogbo àwọn tó wà ń rally, àwọn yẹn ti tó fún military lásán. Kí la wá ń bẹ̀rù fún? Ẹ jẹ́ ká dìde. United Nations kò protect interest of slave colony. Àwọn tó ń jẹ àǹfààní ilẹ̀ wa náà ló set up United Nations. Ẹ lọ wo history, politics tá ń practice. Ẹ máa gbọ́ demon crazy tí ẹ nígbà míì tí òyìnbó bá fún yín, tí òyìnbó bá code language fún yín, Ọ̀pọ̀lọpọ̀ ó mọ meaning ẹ̀. Nínú ọ̀rọ̀ ni ọ̀rọ̀ ti jáde. Wọ́n sọ pé demon crazy, omi demon possession ni. Ọ̀dọ́ wọn máa túmọ̀ ẹ̀ fún yín lọ́nà mi o, ṣùgbọ́n nǹkan tó mí nìyẹn. Ẹ wo tí àwọn politicians bá ń ṣe debate lásán, tó máa bá bára wọn jà, ṣé ẹ rò bí ojú lásán ni? Wọ́n ti wà possessed. Àti ṣe politics is demon possession. Kò sẹ́ni tó lè ṣe politics láyè tó lè sọ òótọ́. Ẹ lọ wo bí politics ṣe bẹ̀rẹ̀. Báwo ni politics ṣe bẹ̀rẹ̀? Àwọn Greek àti àwọn Italians ló bẹ̀rẹ̀ politics. Wọ́n ní House of Representatives, House of Senate tó máa ń lọ. Ẹ lọ wo bí wọ́n ṣe pa Julius Caesar. Báwo ni wọ́n ṣe pa Julius Caesar? Nítorí pé Julius Caesar ò ṣe tiwọn. Àwọn mélòó kan nínú àwọn Senate, members of Senate, wọ́n ya lù lọ́jọ́ kan, wọ́n stab it to death. The same thing ló ń ṣẹlẹ̀ láàrin wa. Ẹ kò gbogbo politician ló ti ṣe múlẹ̀. Gbogbo politician ni wọ́n ti allocate ẹ̀hún gbogbo ohun àlùmọ́nì orí ilẹ̀ wa, wọ́n ti allocate ẹ̀ fún wọn, tó jẹ́ pé wọ́n ti wà deeply rooted into corruption, tó jẹ́ pé wọ́n lè, àwọn gangan ò ready láti fi kíní yẹn sílẹ̀. Tá a bá dúró ti gbogbo, tá a bá sọ pé àwọn politician à ń dúró dè wọ́n, à ń tanra wa ipa ń dúró dè wọ́n kàn change politician lè mọ̀. Ǹjẹ́ ẹ mọye ẹ̀hún petrol companies tó open nílẹ̀ Nàìjíríà? Ẹ̀yin ẹ lọ wo àwọn petrol companies yẹn, ẹ máa rí pé orúkọ Haúsá kan wà ńbẹ̀, orúkọ Yorùbá kan wà ńbẹ̀, orúkọ Ìgbò kan wà ńbẹ̀, orúkọ Middle Belt kan wà ńbẹ̀, tó jẹ́ pé wọ́n ti parapọ̀ láti máa loot, continuous looting. So àwọn eléyìí ò ready láti fi wọ́n ready láti jáwọ́ kúrò nínú àpọ̀n tí ó yọ, nítorí pé wọ́n mọ̀ pé tí a bá dá orílẹ̀-èdè tuntun yìí sílẹ̀, àṣírí wọn máa tú. Gbogbo àwọn nǹkan tí wọ́n ti gbẹ́sẹ̀ lé yìí kò ní ṣeé ṣe fáwọn. So wọ́n ready láti kú sí díẹ̀. Wọ́n dẹ̀ ní àwọn tó ń tì wọ́n lẹ́yìn pé ẹ gbọ́dọ̀ jáwọ́ kò nu ọ̀rọ̀ Nàìjíríà, ẹ gbọ́dọ̀ make sure pé a wà pọ̀, nítorí pé àwọn ni wọ́n ń lò láti máa loot wa gba ọ̀dọ̀ wọn ni. So many companies tí wọ́n open ní Nàìjíríà lẹ́ni, ẹ lọ wò orúkọ Nàìjíríà wọn, orúkọ àwa Nàìjíríà wọn fi open ẹ̀ bẹ́ẹ̀, kì í ṣe Nàìjíríà ló ní. Àwọn orílẹ̀-èdè àjòjì bí àwọn Árábù, bí àwọn Europeans, America, àwọn ló ní gbogbo companies yẹn. So àwọn Nigerians ní ìsìn tí wọ́n ń lò, tí wọ́n jọ parapọ̀ ṣiṣẹ́ yẹn, àwọn náà ló wà ní government tí wọ́n ṣe tán. Wọ́n ready láti bá da Nàìjíríà rú, anything tó bá gbà wípé à aṣọ wọn pọ̀, tó yẹ pé continuous looting ní kò ní dáwọ́ dúró. So ó wà lọ́wọ́ àwa Yorùbá ní ìsìn. Ọlọ́run sọ pé, "Go ye and possess the land." Ọlọ́run ti fún wa ní orílẹ̀-èdè wa, ṣùgbọ́n tá a bá ń dúró de pé governor kan máa di governor kan, ká fún 10 months kó fi ronú pìwàdà, governor kan ká fún 20 months kó fi ronú pìwàdà, à ń tanra wa ni. Even gan nígbà kí ni Ọlọ́run lò fún àwọn bàbá bàbá wa láyé àtijọ́? Nígbà tó bá rí pé olórí yìí ó wà corrupt, Ọlọ́run máa pe wòlíì ránṣẹ́ wípé ó lè sọ fún Ọlọ́run sọ fún Ọlọ́run sọ fún Elisha wípé kó lọ anoint olórí ogun kan. Olórí ogun yẹn kò sẹ́ni tó mọ̀. Ọlọ́run kan sọ pé lọ anoint olórí ogun yìí, wípé iṣẹ́ tí mo fẹ́ kó ṣe nì. Olórí ogun yẹn dẹ̀ dìde, ó dẹ̀ lọ ṣiṣẹ́. Ó dẹ̀ kí ló ṣe? Ó mú gbogbo àwọn tó ń da ilẹ̀ Ísírẹ́lì, ó mú wọn kó lọ́nà, torí pé àwa lọmọ Ísírẹ́lì. Ìtàn bàbá bàbá wa nìyẹn. So tá a bá ń dúró de àwọn corrupt people yìí, ìwé mímọ́ sọ pé they have made a deal with the devil. Wọ́n ti ṣèmùlẹ̀ pẹ̀lú èṣù. Ẹ má yẹ ká dúró dè wọ́n. Ẹ jẹ́ ká choose one week tí in every state, 2,000 agitators Wọ́n máa ya lọ sí àwọn governor's office yìí, wọ́n á dẹ̀ sọ fún wọn, wọ́n á authorize wọn pé lẹ́nìí ọjọ́ tá a fún yín ní láti announce pé Yorùbá, gbogbo state Yorùbá ò sí lábẹ́ federal government mọ́ o. Èyí tó bá wù wọ́n, ẹni tó bá fẹ́ gbógun kó lọ gbógun o. Governor tí ò bá ready láti ṣe, kí wọ́n yọ kúrò lórí oyè instantly. Bó jẹ́ kí wọ́n máa lọ, wọ́n máa tì mọ́lé ni, kí wọ́n tì mọ́lé. Òun ni ò fẹ́ kí àwọn ọmọ náà ká tẹ̀síwájú. Ẹni tí ò bá fẹ́ ká tẹ̀síwájú, àpọ̀jù wọn lọ náà. Báwo ni èèyàn kan ó sì máa determine fún millions of people? A sọ pé àṣe mọ́, kì í ṣe by force. Ẹ olójú kòkòrò tó bá wo ojú kòǹkò mọ́ nǹkan oní nǹkan, ọmọ èṣù ni ẹni yẹn tó sọ pé gbogbo nǹkan tó wà lórí state, gbogbo nǹkan tó wà lórí ilẹ̀ ńlẹ̀, dandan ni kó jẹ́ tiẹ̀. Ó lè ló ń jà yẹn. Nǹkan tọ́lọ́run fẹ́ nìyẹn. Ọlọ́run sọ pé thou shall not remove the old landmark. Kí ló mean? Ọ̀pọ̀ ò gbọ́dọ̀, ẹ gbọ́dọ̀ mú nǹkan ní nǹkan mọ́ tiyín. Ò gbọ́dọ̀ gbalẹ̀ ńlẹ̀. Ohun àlùmọ́nì, ohun àlùmọ́nì Ọlọ́run ló fún wọn, ò gbọ́dọ̀ gbà á. Ò gbọ́dọ̀ change orúkọ ìlú nítorí pé orúkọ tí àwọn ìlú yẹn ń jẹ́ láti bẹ̀rẹ̀ ayé nìyẹn. O gbọ́dọ̀ lọ sí oko lóko kó sọ pé ilẹ̀ yìí ó ti di tèmi, ẹ̀hún kì í ṣe tiẹ̀ mọ́. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá, a fún wọn láàyè, à ń gba kínní, à ń gbà wọn láàyè. Nítorí ẹ̀ nínú ìwé mọ́ lọ́ọ́ ṣe sọ pé ẹ̀yin ọmọ Júdà tí í ṣe ọmọ Yorùbá, ó padà bí old ẹ̀hún kìnìún tó ti dàgbà tó sùn sílẹ̀. Normally kìnìún máa wà active ni. Wọ́n bó ṣùgbọ́n àdàbí kìnìún tó ti dàgbà tó sùn sílẹ̀. Àwa tó yẹ pa wà active tẹ́lẹ̀. Ìwé mọ́ sọ pé ta ló máa jí kìnìún yìí, ta ló máa jí dìde? Àsìkò ìjí dìde wa nìyí. Ó sọ pé tẹ́lẹ̀, Ọlọ́run sọ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ young kìnìún la jẹ́. Kìnìún ọmọdé òun ló máa wà active jù, òun ló lágbára jù, nítorí pé ó wà active gan. Ó pé nísìn àwa sùn sílẹ̀ bí kìnìún tó ti darúgbó, a lè ṣe nǹkan kan. Ọlọ́run sọ pé ta ló máa jí dìde? Jí dìde yẹn mì ní pé àsìkò ń bọ̀ lọ́jọ́ iwájú tí kìnìún tó ń sùn yìí ó máa jí dìde. Àsìkò jí dìde wa nìyí. Ẹ jẹ́ ká jí dìde. A nídìí láti tẹ̀jẹ̀ sílẹ̀, láti avoid ìtẹ̀jẹ̀ sílẹ̀. Gbogbo àwa tá ń lọ sí rally yìí, ẹ má jẹ́ kí rally wa kó jẹ́ lásán. Àwa tá a lè dìde fún rally tó yẹ pé almost 15,000 lè dìde lẹ́ẹ̀kan, just 3,000 lásán ti tó fún gbogbo state government, gbogbo state governors wa. One week, ẹ máa rí pé a máa settle ọ̀rọ̀ Nàìjíríà. Kò dẹ̀ sórílẹ̀-èdè tó, kò sí orílẹ̀-èdè tó máa lè dìde sí wa. Kò sí military Nàìjíríà ò lè dìde sí wa. Ṣé military Nàìjíríà fẹ́ attack the six state government, the six states of Yorùbá or seven states? Wọ́n lè attack wa. The same thing, àwọn ọmọ Igbo kan ṣe the same thing. Ẹ máa rí i pé a ti gba ilẹ̀ wa. Àwa tá à ń ṣe agitation ní military ṣe láwọn tó jókòó sílé, kò sí nǹkan tó kàn wọ́n, wọ́n ní nǹkan kan ṣe pa ọ̀rọ̀ Yorùbá. Ẹ máa rí pé tí wọ́n bá ṣe military coup, just few military people ló máa take over country. Ẹ wá wò bí àwa agitators, àwọn ọmọ Yorùbá tó wà rally wòye tó láì gbébọn, láì lo anything. Àwọn governors wa yá lu wọn one week, ọjọ́ báyìí, ṣó ready láti ṣe iṣẹ́ yìí? Ọjọ́ báyìí la fún ẹ. Ìwọ ẹ̀hún tí Lagos State ní o, ẹ máa announce ipe Yorùbá ò sí lábẹ́ federal government mọ́. So ready láti ṣe àbò ṣe? Tí ò bá ready, instantly ayan ẹlòmíì, ẹni tó máa ṣe. A máa declare, ẹlòmíì máa declare instantly pé Yorùbá kínní from every state, Yorùbá state kò sí l'under federal government mọ́. Nǹkan tó bá wù federal government kó ṣe. Àwọn tó wà ní federal government wọ́n ń ṣe, kì í ṣe Buhari ló ń control wọn.
Ẹlòmíì ló ń control wọn, èyí tó wù wọ́n wọ́n ń ṣe. Ṣùgbọ́n àwọn gan-an, ó yà wọ́n lẹ́nu pé báwọn làwọn ṣe ń control àwọn people yìí. Just maybe èèyàn mẹ́ta lásán ló wà ní Aso Rock tó ń control ẹ̀hún, tó ń control gbogbo Yorùbá state. Àti pé àwọn tó ń back wọn, tó ń lò wọ́n, àwọn foreigners, àwọn orílẹ̀-èdè àjòjì tó ń lò wọ́n, kò sí nǹkan tó ń lè ṣe nígbà tó bá rí i pé gbogbo Yorùbá state ti declare. Kò sí nǹkan wọn lè ṣe anything. Bí wọ́n kó military wọn tó wọ́n pé wọ́n bọ̀ Nàìjíríà, Ọlọ́run ti dúró dè wọ́n. Nítorí pé Ọlọ́run sọ nínú ìwé mímọ́ ẹ̀, Ọlọ́run sọ pé wọ́n ní mọ̀ pé ìyà ẹ̀ṣẹ̀ wa ti dópin. Ọgbọ́n máa rò bí torí pé ìyà ẹ̀ṣẹ̀ ló kó wa sóko ẹrú. Ọlọ́run sọ pé wọ́n ní mọ̀ pé ìyà ẹ̀ṣẹ̀ wa ti dópin. Ọlọ́run sọ pé wọ́n máa kó nǹkan ogun. Wọ́n máa sọ pé ẹ jẹ́ ká lọ tún sọ wọ́n di ẹrú. Bí wọ́n ṣe sọ wá di ẹrú láti bẹ̀rẹ̀ wá. Ọlọ́run sọ pé ìgbà yẹn ni wọ́n máa rí ìpọ́njú, wọ́n máa rí ojú pípọ́n. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má dúró de United Nations o. Wọ́n create United Nations fún wa. Tẹ́ bá dúró de àwọn politicians, demon crazy, they have been demonized. Wọ́n ń ṣe ara Nàìjíríà mọ́, wọ́n ń ṣe ara wa mọ́. Ẹ gbàgbé ẹ̀, ẹ count wọn off. Èyí tó bá jẹ́ ara wa máa ronú pìwàdà, ṣùgbọ́n èyí tí ò, àwọn tó wà lẹ̀ nísìnyí, wọ́n ń ṣe ara wa o. Ẹ lọ wo nǹkan tó wà lọ́wọ́ wọn. Ìmíì ń control trillions of dollars ló wà lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ lè filẹ̀. Ẹ sọ fún mi, nítorí pé ó mọ̀ pé àṣírí máa tú. Ẹni tó mọ̀ pé owó tó ń wọlé fún per day is almost 50 billion, ṣé ẹ rò bó ready láti fìjọba lẹ̀? Ẹ wo gbogbo bus stations, wọ́n ti allocate gbogbo ẹ̀. Nǹkan tí ò yẹ kán privatize, wọ́n ti privatize everything nílẹ̀ Yorùbá. Ẹnìkan ló ń control Òṣòdì, owó àpò èèyàn kan ló ń lọ Mushin, gbogbo owó tó ń lọ bẹ̀ àpò èèyàn kan, all over Lagos State. Àwọn politicians náà ló dẹ̀ tún wà ń di ẹ̀, àwọn náà ló tún fìyà jẹ mẹ̀kúnnù. Kẹ́ fi mọ̀ pé wọ́n ti ṣèmùlẹ̀ pẹ̀lú èṣù. Àwọn British tó wà lẹ́yìn wọn àti Amẹ́ríkà àtàwọn foreigners, ẹ̀yin wòlíì tó, ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń ṣiṣẹ́ Olúwa, iṣẹ́ tọ̀nà fún yín nìyẹn. Ẹ dá ojú àdúrà kọ wọ́n. Àdúrà, ìwé mọ́ pé àdúrà ní ẹbọ onígbàgbọ́. Wọ́n gbà one time o, ṣùgbọ́n torí pé a bẹ̀rẹ̀ sí í da ojú àdúrà kọra wa, àmọ́ ẹni tá a fẹ́ da ojú àdúrà kọ. Ìwé mọ́ sọ pé ṣé ẹ mọ̀ pé èṣù ó ti gbé aṣọ funfun wọ̀ bí áńgẹ́lì? Nítorí ẹ̀ lẹ̀ ṣe mọ ẹni tó ń bá yín jagun. Ogun kò wá láti Nàìjíríà, ogun wá látàrí wa, a kàn ń bára wa jà ni. Àwọn tó ń bá wa jagun, tó ń lùtì orílẹ̀-èdè wa, wọ́n ní àwọn èèyàn wọn tí wọ́n ń lò láàrin wa. Àwọn èèyàn yẹn ni wọ́n kún politics, àwọn ni politicians, bunch of thieves. Ó ní àwọn politicians. Ẹ lọ wo nǹkan tó ń control, ẹ lọ wo nǹkan tó wà ní àkáǹtì wọn. Ẹ máa lanu pé níbo lẹ́ni ti rí irú owó yìí. Ó dẹ̀ mọ̀ pé owó tó wọlé fún pàdé 50 billion, báwo ló ń ṣe máa òun lè lùzọ owó yìí o, kí gbogbo Nàìjíríà kúkú dàrú. Ẹ jẹ́ ká dìde, àsìkò ti tó, kí Olúwa kó gbàkóso. Àmín ní orúkọ Kristi.